Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Mo kàn fẹ́ bá wa sọ̀rọ̀ ní is advice fún àwọn tí wọ́n máa ń fẹ́ kí àwọn màmá àwọn tó pé wọ́n fẹ́ kó wá bá wọn tọ́jú ọmọ ní abroad, because compared to owó tí wọ́n máa ń san fún babysitter, owó yẹn pọ̀ níbí, especially ní America níbí. Mi mọ̀ ti London, but àwa a lucky. Ìgbà táwọn ọmọ wa kéré bí irú èmi sìn, because a ní business wa tó yẹ kó máa ń ká àwọn ọmọ mi lọ, mi ò ever kó àwọn ọmọ mi lọ sọ́dọ̀ babysitter rí. But fún àwọn tí wọ́n máa ń fẹ́ kí ẹ lè má rojú mi dáadáa, tí wọ́n máa ń fẹ́ káwọn òbí wọn pé kó wá bá wọn tọ́jú ọmọ níbí, tí wọ́n bá ní ìyá tó bá wà willingly láti wá, kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà míì èèyàn lè ní ìyá kó má ní bàbá. That's an easy process fún ìyá èèyàn pé láti wá síbí láti wá bá tọ́jú ọmọ. But tí ìyá èèyàn bá sì ní ọkọ tó bá sì wà pẹ̀lú bàbá èèyàn, èèyàn láti gba approval bàbá yẹn, kí wọ́n má fojú pa bàbá yẹn rẹ́ pé, "Ah, mo fẹ́ kí màmá mi wá bá mi tọ́jú ọmọ." Èèyàn láti béèrè lọ́wọ́ bàbá yẹn pé, "Ṣé màmá mi lè wá bá mi tọ́jú ọmọ?" Tí bàbá yẹn bá ní no, ẹ rọra fìyàwó ẹ̀ lẹ̀ fún un. But a lot of times, àwọn bàbá yẹn máa ní yes. Wọ́n dẹ̀ lè wá ní yes pẹ̀lú time. Wọ́n máa béèrè lọ́wọ́ ìyàwó wọn pé how long ni ó lọ fún. Then tí èèyàn bá ní agbára ẹ̀, kí èèyàn kúkú mú àwọn méjèèjì, tí wọ́n bá ní bàbá àti ìyá, because mo rántí London kan tí mo lọ, both parents lọ wá láti wá bọ́ ọmọ wọn tọ́jú ọmọ. Àwọn parents wọn tiẹ̀ lè sọ òyìnbó. Èmi ni mo bá wọn sọ̀rọ̀ fún àwọn immigration yẹn tí mo ní ọmọ wọn ló wá bá tọ́jú ọmọ. Wọ́n dẹ̀ fún wọn ní ìwé kó wọlé. So tí èèyàn bá lágbára, ẹ mú àwọn méjèèjì. Tí ò bá dẹ̀ lágbára, tó jẹ́ pé ìyá èèyàn nìkan èèyàn fẹ́ kó wá, ẹ béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé how long lọ́ lè lọ fún. Ẹ má sọ pé ìyá mi ni, because ìgbà tí ìyá yàn tọ́jú yàn, bóyá Nàìjíríà yàn ò need baby sitting nígbà míì or baby sitters o, because àwọn family máa ń rally around yàn nígbà yẹn. But ìsinyìí, nǹkan ti le gan sí. Ẹlòmíì, 500 ló ń san ní a week fún owó babysitters or home daily care tó máa ń ká àwọn ọmọ wọn lọ. Ọlọ́run má mú gbogbo wa. But ẹ béèrè lọ́wọ́ bàbá yín pé how long ni mummy lè lọ fún. Tí bàbá yẹn bá dẹ̀ sọ pé 2 months ní kó lọ, ẹ jọra lo 2 months sí kẹ́ padà sí Nàìjíríà. Bàbá mi lè sọ pé tó bá ṣáà ti lò ju oṣù 6 sí ọdún kan lọ, ó sì wà okay. Ẹ jọ̀ọ́, tó bá ti lo oṣù 6 àbọ̀dún kan, ẹ jẹ́ kó máa padà lọ bọ́kọ wọn lé, because ọkùnrin wọ́n weak gan-an nígbà míì. Tí bàbá yẹn bá ṣì wà ní sexual age, tó yẹ pé òun pẹ̀lú ìyá èèyàn, because ìgbà míì a kì í lè bá àwọn parents wa sọ̀rọ̀ pé ṣé wọ́n sì ń ṣe nǹkan àbí wọ́n ò ń ṣe nǹkan. Is a sensitive topic, but a lot of times mo rí i pé tí n bá lọ wo àwọn patients mi lé, àwọn míì tó tiẹ̀ ti 70s, 80s, wọ́n sì máa ń ní sex o. Ẹ kàn máa rí i pé nínú prescription wọn, tá a bá reconcile oògùn wọn, Viagra wà ńbẹ̀. Ìkan tiẹ̀ ló ń sọ fún bàbá ẹ̀ jọ pé, "Dad, pé you don't need it." Mo ní, "No, you can't tell your dad pé kò need the Viagra." Mo ní, "No, that's your dad, you need to respect him, because tó bá need ẹ̀, doctor ò ní prescribe ẹ̀ fún." Ó wá ní tòótọ́ ni mo sọ. You can't deprive him because ó sì ní ìyá, bóyá ẹ̀kan ló ń ṣe lọ́dún kan, wọ́n ṣàṣìṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. So ẹ béèrè lọ́wọ́ bàbá yín how long tí mummy lè lọ fún, because ẹlòmíì, ṣé ọmúgọ̀ àbí kí ló máa ń pè ló máa bọ́ ọmọ ẹ̀ ṣe. Ọkọ á sọ fún pé à lóṣù 2 ò kó máa bọ̀ nílé o. Wọ́n á takú sílùú wọn ní lọ mọ́. Kó tó délé, bàbá ti fẹ́ yàwó mi, wọ́n máa bínú. Torí bàbá mi kò lè, bàbá mi ò ń ṣe oníṣekúṣe pé kó lọ máa ṣe ṣekúṣe níta ni mò ń sọ, but ó enjoy sex pẹ̀lú ìyàwó even though wọ́n dàgbà. Then companion kọ́, kó máa réèyàn bá sọ̀rọ̀ nínú ilé. So kí wọ́n bèèrè lọ bàbá yẹn pé, "Daddy, ìgbà wo ni mummy lè lọ fún?" Tó bá ti lọ́dún kan ní ẹjọ́, ẹ jẹ́ kó ra aṣọ ọdún kan yẹn, kẹ́ dá ìyàwó wọn padà fún ọ sí Nàìjíríà, because ẹlòmíì kó tó délé, ọkọ á ti fẹ́ yàwó, bí ọkọ á ti sọ fún pé òun ò lè máa ra dúró. Tó bá ti jọdún kan lọ, Ẹlòmíì ò ṣe oníṣekúṣe, ó máa fẹ́ yàwó yẹn sílé ni. Kì í ṣe pé tó ń yan àlè, ó máa fẹ́ yàwó ni. So Ọlọ́run máa mú gbogbo ìyẹn. Mo ní kí n fi advice. Then tí wọ́n bá lágbára, ẹ má àwọn méjèèjì kọ́ máa bọ̀ níbi kọ́ wá bá yín tọ́jú ọmọ. But tó wáyé pé ìyá yín nìkan lẹ fẹ́ mú, ẹ rò dáadáa o. Kó wáyé pé kó tó délé. But tó bá lọ sílé on time, ó lè má ṣẹlẹ̀. But àwọn ìyá mi tó bá ti dé bí, wọn kì í fẹ́ lọ mọ́. Wọ́n á ti gbà ìyàwó kékeré tó máa fi délé. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.